Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa o. Gbogbo ọmọ Yorùbá, ó tún ti ṣẹlẹ̀ báyìí. Lọ́wọ́ yìí, àwọn Ilé Ìgbìmọ̀ Aṣòfin wọ́n ti jáde o, wọ́n ti pe àkíyèsí Chief of Defence Staff, wọ́n ti pè é jáde báyìí. Òun àti ẹgbẹ́ tó kún IGP àti àwọn ọ̀gá sójà yòókù, wọ́n ti pè wọ́n jáde o. Wọ́n ní pé ẹ gbọ́, ẹ jáde wá kí ẹ wá sọ ohun tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara. Ó ti dójú ẹ̀ báyìí. Lọ́wọ́ yìí, àwọn Ilé Ìgbìmọ̀ Aṣòfin ni o. Wọ́n ti jáde tán. Wọ́n ní àwọn tí a gbé agbára lé lọ́wọ́ tá a fi jẹ́ oyè àwòdì, wọ́n gbọ́dọ̀ gbẹ́dìyẹ. Lọ́wọ́ yìí, wọ́n ní ẹ jáde tán, ẹ wá ṣàlàyé kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara, nítorí pé àwa rí ojútùú gbogbo ẹ̀ mọ́ o. Iṣẹ́ yín rèé, ẹ gbọ́dọ̀ ṣàlàyé bí àwọn agbésùmọ̀mí bí wọ́n ṣe ń wọlé tó ń jáde, tí wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn lẹ́kún. Àwọn ò fẹ́ kí irú ẹ̀ continue. Ẹ jáde o, because iṣẹ́ tí ẹ gbà ni ẹ dẹ̀ gbọ́dọ̀ ṣe. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ o, the Senate has summoned the CDS, the MD and then the IGP to come and explain what's happening in Kwara. Okolugbo made this strong statement. Kenny Okolugbo, media aide and then communications strategist to Senate President Godswill Akpabio, has reaffirmed the commitment of the 10th National Assembly to addressing the country's security challenges, stating that the Senate is actively engaging with key security agencies to resolve order in troubled areas. Meanwhile, speaking during an interview on Arise News, The Morning Show, Okolugbo defended the Senate against claims that it has been inactive in tackling insecurity. Now, onto this one, in his words, the Senate has summoned the CDS, the MD, and the IGP to come and explain what's happening in Kwara. And then Okolugbo said, emphasizing that the move demonstrations the Senate's seriousness about accountability and national security. He explained that the Senate under Akpabio leadership has taken several bold steps to caution all what is going on. Now, according to him, he made it clear that the Senate under Akpabio leadership has taken several bold steps to ensure the safety of citizens across the country, including summoning heads of critical security agencies to provide updates on their operations and strategies. Now, Okolugbo also used the opportunity to counter accusations made by political commentator Dr. Adetokunbo Pearse, who had earlier described the Senate as a rubber stamp. He insisted that such comments were unfounded and then failed to acknowledge the legislative body's achievement. According to him, the 10th Senate has passed over 50 bills into law, established multiple development commissions, and then maintained active oversight functions to ensure good governance. Okolugbo further commended Akpabio's leadership style, saying it has fostered collaborations among senators while ensuring that critical national issues receive prompt attention. Ẹ̀yin ọmọ Yorùbá, ìgbà yìí láàárọ̀ wọ́n ti ń tají o. Lọ́wọ́ yìí, àwa ti pariwo tiwa, kẹ́yìn náà kẹ́ ṣe tiyín.
Àwọn Ilé Ìgbìmọ̀ Aṣòfin ni o.
Bẹ́ẹ̀ ni o, àwọn Ilé Ìgbìmọ̀ Aṣòfin, àwọn gan wọn ò fẹ́ gbẹ̀yìn lórí bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti jáde tí wọ́n ti pariwo pé ẹ̀yin Ilé Ìgbìmọ̀ Aṣòfin, kí ni iṣẹ́ tẹ̀ ń ṣe? Ẹ kàn ń jẹ, ẹ kàn ń mu ni. Wọ́n ń pa àwọn èèyàn lọ́tùn, wọ́n ń pa àwọn èèyàn lósì, kò tiẹ̀ wá kan ẹ̀yin rárá. Àbí gbogbo bí àwọn èèyàn ṣe ń kú ní gbogbo ìlú, pàápàá jùlọ gbogbo bí rògbòdìyàn ṣe ń lọ ní ìpínlẹ̀ Kwara, ẹ̀yin wá ṣe bẹ́ẹ̀ ni pé ẹ sí nílùú. Àbí àdòǹkìá ó wá jọba ní ọkàn yín. Síbẹ̀ ẹ pera yín ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin tó yẹ pé ẹ yìí ní agbára láti wá nǹkan ṣe, ẹ yìí ní agbára láti pàṣẹ kí nǹkan wà bó ṣe yẹ kó wà. Ẹ lọ́wọ́ yìí ni Senate President Godswill Akpabio tó wá jáde, ó ní pé irọ́ o, àwa ò ní gbà, àwa gan àní fọwọ́ lẹ́rọ̀, wọ́n ti bú wa tó. Bó ṣe pé Chief of Defence Staff nìyẹn o, ó pe Chief of Navy Staff, Air Staff o, IGP, gbogbo wọn pé ẹ wo kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara gangan náà, because kò wá fẹ́ yé wa báyìí o. Èwo ni ká fi yín jẹ oyè àwòdì tẹ́ ẹ̀ lè gbẹ́dìyẹ? Ẹ gbọ́dọ̀ sọ ohun tí ó ń ṣẹlẹ̀ because bọ́n ṣe ń pa àwọn èèyàn lọ́tùn tó ń pa àwọn èèyàn lósì, wọ́n ti pariwo àwa náà jáde. Ẹ kó má dàbí pé àwa náà a ṣe bẹ́ẹ̀ ni pé kò kàn wá. Bí wọ́n ṣe jáde nìyẹn o. Àbí ìgbà yìí làárọ̀ o. Ó tiẹ̀ dà bẹ́ẹ̀. Ẹ lọ́wọ́ yìí, ẹ ká máa dúpẹ́ ni because lẹ́yìn tí gómìnà ìpínlẹ̀ Kwara tó ké pe Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé kíní tó ń ṣẹlẹ̀ yìí ó ti wá fẹ́ ju gbogbo agbára mi lọ, ẹ gbọ́dọ̀ bá wá nǹkan ṣe sí i. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwọn sójà wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ wọn. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní, wọ́n ti wọ inú igbó pé lọ́wọ́ yìí, bí tí àwọn ará bíi tí wọ́n bá ṣẹ́ wọn dé, pa wọ́n fẹ́ continue láti bẹ̀ pé ìsinmi máa wà, òmìnira máa jọba ní gbogbo àwọn agbègbè yìí. Ṣùgbọ́n nǹkan táwa wá ń sọ ńsìn ni wípé tí ẹ bá ti lè lọ sí ìpínlẹ̀ Kwara tí gbogbo òmìnira bá jọba, ẹ rántí pé ìpínlẹ̀ Èkìtì, òun àti Kwara boundary ni o. Ẹ wọ gbogbo ibẹ̀ yẹn náà lọ. Ẹ lọ sí gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ wọ gbogbo inú igbó yẹn lọ. Ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, gbogbo agbègbè yẹn, Ògbómọ̀ṣọ́ mọ́ gbogbo Ìgbòho, gbogbo ẹ̀, ẹ wọ gbogbo inú igbó yẹn lọ. Tẹ bá ti lè ṣe gbogbo eléyìí, ah, why not? Àlàáfíà jọba. Ẹ fi hàn wọ́n wípé gbogbo bí wọ́n ṣe ń gun ọmọ ìlú gàlégàlé yẹn o, pé irú ẹ̀ kò ní ṣẹlẹ̀ mọ́. Meanwhile, ó lẹ́ẹ̀kan táwọn kan ń sọ, àwọn èèyàn ń pariwo pé láìpẹ́ yìí la gbọ́ pé àwọn sójà wọ́n wọnú igbó tí wọ́n dẹ̀ rescue àwọn èèyàn méjì, ọkùnrin kan, obìnrin kan. Àwọn èèyàn wá sọ pé ẹ dúró ná, kí ló wá dé tó fi jẹ́ wípé ẹ kàn ń rescue ni, ẹ mú àwọn agbésùmọ̀mí? Àbí àwọn agbésùmọ̀mí ń sọ fún yín pé àbẹ́yìn lẹ́jọ́ ẹ ń plan pẹ̀lú wọn ni pé ẹ ṣáà fún wa, ẹ fún wa léèyàn méjì, ẹ̀yin máa sá lọ ń ti yín. Èèyàn méjì tó máa ti rí pa mú yẹn, wọ́n á fi mọ̀ wípé at least à ń ṣiṣẹ́, ká fi rú àwọn ọmọ ìlú lójú. Nǹkan táwọn èèyàn ń sọ nìyẹn o, no be me talk am. Ṣùgbọ́n ẹ̀yin náà ẹ gbìyànjú, ẹ bá máa mú àwọn ará bí, ẹ máa mú wọn balẹ̀, kí ẹ máa pa wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Láti ibẹ̀ lọ, a mọ̀ pé iṣẹ́ ń lọ. Ẹ túbọ̀ gbìyànjú. Elédùmarè á fún gbogbo yín ṣe o. Oòduà Nation ní ọ̀nà àbáyọ, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀. Oòduà Nation ló lè ṣe bẹ́ẹ̀ ni. Àní rí jù báyìí lọ lórí eléyìí, ẹ̀yin èèyàn wa. A ó máa bẹ́ o. Ọbẹ̀ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ́nà wò. Ẹni tó bá lámábọ̀ là ní dé bá. Elédùà ó bùkún fórílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.